Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá. Ó lágbára lórí awuyewuye tó ń lọ, ẹ mọ̀, lórí ọ̀rọ̀ àwọn Oríire Local Government, àwọn tí wọ́n gbà lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ yìí, tó jẹ́ pé àwọn kan wò pé nǹkan tó ṣẹlẹ̀, ṣé ìjọba mọ̀ nípa ẹ̀? Ṣé ọwọ́ ìjọba àpapọ̀ ó wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Like, ṣé wọ́n jọ arrange ẹ̀ ni pé kán jí wọn gbé, àbí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ni wọ́n mọ̀ nípa ẹ̀? Lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, òótọ́ ọbẹ̀ ti jáde o. Báwo ni wọ́n ṣe gba àwọn ọmọ yìí sílẹ̀? Ṣé àwọn àti àwọn agbésùmọ̀mí yẹn wọ́n jọ plan ẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah, so tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ plan ẹ̀ or wọ́n plan ẹ̀, wọ́n ṣe arrangement yẹn láàrin ara wọn, àwọn èèyàn máa kú lórí ọ̀rọ̀ yìí. Àwọn tíṣà tí wọ́n dúnbú, àwọn tíṣà méjì, ṣé torí òṣèlú ni wọ́n ṣe fi ẹ̀mí àwọn arábì tán fi wéwu? Ìyẹn àwọn tí wọ́n pa ni o. Meanwhile, gbogbo wa náà la mọ̀ pé fẹ̀kàntẹ́lẹ̀, tó bá ti di ọ̀rọ̀ olóṣèlú dé, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, àwọn àṣírí kankan ti jáde báyìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé àwọn ìjọba, ṣé wọ́n dìídì wọnú igbó yẹn lọ bá àwọn tíṣà yìí, lọ bá àwọn agbésùmọ̀mí, lọ bá wọn jà nínú igbó? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Gbogbo wa la rí oríṣiríṣi fọ́nrán àwọn sójà tí gbogbo wọn tí wọ́n wọlé tán. Bẹ́ẹ̀ ni, fọ́nrán àwọn sójà tí gbogbo wọn tí wọ́n wọlé sínú igbó tí wọ́n gbìyànjú. Now, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tí wọ́n fi pa tíṣà? Kí ló dé tí wọ́n ṣe dúńbú tíṣà Mr. Michael Oyedokun? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe? At the end of the day, gbogbo bó ṣe ṣẹlẹ̀, ìdí tí wọ́n fi pa tíṣà Mr. Oyedokun, gbogbo àṣírí yẹn ti jáde o. Bẹ́ẹ̀ ni, lára àwọn tíṣà tí orí yọ, òun ló ṣàlàyé gbogbo bó ṣe ṣẹlẹ̀. Àfi kí Elédùmarè ṣàánú wa ni o, kọ́lọ́run ṣàánú wa ni. Now, ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bí wọ́n ṣe pa Mr. Michael Oyedokun. Gẹ́gẹ́ bí àwọn àṣírí tó jáde síta, wọ́n lọ́jọ́ tí wọ́n jí gbogbo wọn gbé, àwọn arábí ọ̀kadà, wọ́n gbé oríṣiríṣi ọ̀kadà wọlé. Ọ̀kadà ni wọ́n fi ń gbé wọn, wọ́n fi ń gbé wọn wọnú igbó lọ. Ọ̀kadà ni wọ́n fi ń gbé wọn bíi méjì méjì lórí ọ̀kadà. Ẹni tó ń wa ọ̀kadà àti ẹni tó mú àwọn tíṣà yẹn dání, wọ́n jọ máa wà lórí ọ̀kadà. Ẹni tí wọ́n jí gbé ó wà láàárín òye yín. Bọ́n ṣe ń lọ nìyẹn, bọ́n ṣe ṣe àwọn yòókù náà nìyẹn. Gbogbo àwọn ọkùnrin yẹn lórí ọ̀kadà, lórí ọ̀kadà. Gbogbo wa wò pé ọ̀kadà mélòó ni wọ́n máa gbé wọlé bẹ́ẹ̀ yẹn, because gẹ́gẹ́ bó ṣe lọ, wọn ò gbé mọ́tò. A dẹ̀ ń gbọ́ pé àwọn èèyàn bíi 40. Báwo lọ́n ṣe ṣe tí tó fi jẹ́ pé àwọn ìjọba wọn ò rí wọn, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn ò rí bọ́n ṣe wọ Ọ̀yọ́ National Park pẹ̀lú ọ̀kadà, kọ́kadà pọ̀ tó yẹn? Meanwhile, wọ́n jẹ́ ká mọ̀ pé láti bíi February òun ni wọ́n ti ń plan àti jí wọn gbé. Kò ń ṣe pé wọ́n kàn jí lọ́jọ́ kan pé ìwòye ká lọ já àwọn ará bíi gbé. No, wọ́n ti ń plan ẹ̀ láti bíi February. At the end of the day, àwọn tí wọ́n jí gbé yìí, wọ́n jí wọn gbé ní May. February, March, April, May, bí wọ́n lò bí oṣù 3 ni wọ́n fi plan ẹ̀ tán dẹ̀ succeed. Now, báwo ni wọ́n ṣe pa Mr. Oyedokun?
Kí ló dé tó fi jẹ́ pé Mr Oyedokun, wọ́n tọ́ka sí wọ́n dẹ̀ ní kó lọ dúńbú ẹ̀ straight? Ó mà ṣe o. Gẹ́gẹ́ bí àlàyé náà ti ṣe lọ, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká náà ká yànnàná ẹ̀ bó ṣe ń lọ. In case tíwọ náà ò bá tí ì gbọ́ bó ṣe ń lọ, ọ̀rọ̀ rẹ o. Òótọ́ ti farahàn báyìí. Now, wọ́n ní bí wọ́n ṣe wà lórí ọ̀kadà, wọ́n ṣe ń gbé wọn lọ, ọlọ́kadà ń drive, agbésùmọ̀mí lọ́lọ́kadà o. Ẹni tó wà lẹ́yìn Mr Michael, agbésùmọ̀ pẹ̀lú ìbọn, pẹ̀lú ọ̀bẹ, pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n di Mr Michael mú. Meanwhile, wọ́n ní wọ́n ti sọ fún everybody pé kí oníkálukú ẹ drop fóònù yín, ẹ fóònù ò gbọ́dọ̀ wà lọ́wọ́ yín, ẹ pa fóònù yín, kẹ́ dẹ̀ drop ẹ̀. Everybody drop phone. Ẹnìkan tí kò drop phone, òun ni Mr Michael Oyedokun. Now, bí wọ́n ṣe wà lórí ọ̀kadà, òun ni fóònù Mr Michael bẹ̀rẹ̀ sí ní ring lápò ẹ̀. Ah, fóònù ring, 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 Mr Michael ò gbé o. Ah, àwọn agbésùnmọ̀mí wò pé ẹ dúró ná, fóònù wo ló wá ring báyìí? Wọ́n ṣáà mọ̀ pé ó ṣáà back to back. Ẹ mọ̀ pé irú time bẹ́ẹ̀ yẹn, àwọn ẹbí máa máa pè, oríṣiríṣi àwọn èèyàn máa pè, báwo dẹ̀ ni, báwo lára yín, bó lẹ wà, all those things. Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pe Mr Michael, of which wọ́n ti ní everybody ẹ drop fóònù yín, ṣùgbọ́n Mr Michael ò drop phone, so kò sí wàhálà. Now, wọ́n dé inú igbó tí wọ́n so wọ́n mọ́, tán dè wọ́n lójú, tán dè wọ́n everything. Ìkan nínú àwọn agbésùnmọ̀mí bóyá lọ bá ọ̀gá wọn ni, ó ní ṣé ti rí man yìí, pé mo suspect pé fóònù wà lára ẹ̀, fóònù wà lára man yìí, because gbogbo báwọn ṣe ń bọ̀ yẹn ni fóònù ring lápò ẹ̀. Ah ah, bí ọ̀gá wọn sọ pé ẹ man náà dà, bọ́n ṣe lọ bá Mr Michael nìyẹn. Ń gbọ́, fóònù wà lọ́wọ́ ẹ. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní search ẹ̀, wọ́n bá fóònù lápò ẹ̀. Ah ah, ṣebí ká tó kúrò ńbẹ̀ yẹn la ti sọ pé kí everybody kí wọ́n drop fóònù wọn. Mr Michael ní ẹ jọ̀ọ́, ẹ má bínú, pé òun ò mọ̀ nígbà tí wọ́n ní kán drop fóònù, òun ò gbọ́. Bínú ṣe bí ọ̀gá wọn nìyẹn. Ẹ̀ẹ́n, so ìwọ fẹ́ kó bá wa, kò sí wàhálà. Bí ọ̀gá wọn ṣe fún wọn ní order nìyẹn, wọ́n ní kí kán wọ́ Mr Michael, kán wọ́ lọ. Wọ́n ṣáà wọ́ lọ síbi tó jìn. Wọ́n ní wọ́n yẹ lọ ń lọ bí one hour kan tó padà dé. Bó bọ́n ṣe ń wọ́ lọ, ọ̀gá ti ní pé kán lọ dúńbú ẹ̀. Ó bẹ̀bẹ̀, ó fi oríṣiríṣi bẹ̀ wọ́n, ó fọlọ́run bẹ̀ wọ́n, ó bẹ̀bẹ̀, ó pariwo, ó sunkún, ó pariwo, wọn ò dá lóhùn. Àwọn yẹn ní pé kò ń ṣẹjọ́ wa, ọ̀gá ti ní kí ká lọ bẹ́ orí ẹ̀ dànù. Ó pariwo títí, pariwo, pariwo. Nígbà tí wọ́n ṣáà rí i pé man yìí ó ṣáà ti bẹ̀bẹ̀, ṣùgbọ́n tí wọ́n ní pé ọ̀gá wọn ti fún wọn ní order, the next thing, àwọn ará bíi wọ́n bẹ́ orí ẹ̀ ni o. The next thing, wọ́n ṣáà rí i pé ariwo táwọn ń gbọ́, àwọn kọ̀ọ̀kan gbọ́, the last one táwọn máa gbọ́ ni pé ariwo yẹn lọ sókè yéé. The next thing, wọn ò gbọ́ kankan mọ́. Mr Michael ti bá tiẹ̀ lọ. Ó mà ṣe o, ó mà ṣe o. Now, wọ́n ní bíi after like one hour, àwọn ará bíi tí wọ́n pa Mr Michael, tí wọ́n dúńbú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó. Inú wọn dùn pé ẹ àwọn ti yanjú kan nínú wọn. Abẹ́ẹ̀ rí bí ẹ ní èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, àwọn lè ń dúnbú láì ṣẹran. Àfi kọ́lọ́run ṣàánú wa ni. Now, kí ló wá dé? Báwọn náà ṣe pa tíṣà ẹlẹ́ẹ̀kejì. Lórí bí wọ́n ṣe pa tíṣà ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní nígbà tí wọ́n rí pé ìjọba, abẹ́ẹ̀ rí bí wọ́n ní wọ́n rí pé àwọn ìjọba ó dàbí wọ́n ń trace wọn. The next thing, Wọ́n wò pé ó dàbí àwọn ará bí wọ́n rò bá wọn ṣeré, bí wọ́n tún ṣe tọ́ka sí tíṣà ẹlẹ́ẹ̀kejì ni. Wọ́n ní wọ́n separate àwọn ọkùnrin sọ́tọ̀, wọ́n separate àwọn obìnrin sọ́tọ̀. Wọ́n ní pé okay, kẹ́ tún lọ mú the other one. Wọ́n tún ṣe dúńbú ẹ̀ nìyẹn pé so that ìjọba mọ̀ pé àwọn ò ṣeré, pé wọ́n gbọ́dọ̀ dá wọn lóhùn lórí nǹkan táwọn fẹ́. So bó ṣe pa tíṣà ẹlẹ́ẹ̀kejì, àwọn bíi tíṣà mẹ́rin, ó wá kù méjì nínú wọn. Now, kí ló ń jẹ? Wọ́n ní kí ló ń fún wọn jẹ? Wọ́n ní first week, bóyá bí ọ̀sẹ̀ kan tí wọ́n kọ́ wọbẹ̀, wọ́n kọ́ fún wọn ní rice àti epo. Wọ́n fi rub ẹ̀, epo pupa àti rice ló kọ́kọ́ ń jẹ. But lọ ní pé after some time, ó wá di wípé wọ́n wá ń jẹ white rice nìkan. Gẹ́gẹ́ bí àwọn àlàyé tó ń ṣe, wọ́n ní pé gbogbo time yẹn, wọ́n dàbí ìgbà tí ìjọba ti block ibi tí wọ́n ti ń bá wọn gbépo wá. So wọ́n á ń jẹ rice nìkan. Nígbà tó bá yá, wọ́n ní kò wá sí anything mọ́ o. Pé ebi pa wọn, ò tiẹ̀ wá rí anything jẹ mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé. Now, báwo ni ìjọba ṣe rescue wọn? Fún àwọn àǹfààní àwọn tán ní pé ó dàbí ìjọba mọ̀ nípa ẹ̀. At the end of the day, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo náà ṣe rescue wọn? Wọ́n ní lẹ́yìn tí ìjọba ti wá rí i pé ó dàbí àwọn ará bíi wọ́n fẹ́ máa pa àwọn èèyàn wọn lọ díẹ̀díẹ̀, eléyìí tán tún pa tíṣà míì, bọ́dẹ̀ ṣe ń pa wọ́n ni wọ́n yà wọ́n fọ́tò tó ń send ẹ̀ sí ìjọba. Bí ìjọba ṣe pé okay, kò sí wàhálà, káwọn strategize. So now, bí àwọn ìjọba ṣe lọ, ṣèbí gbogbo fóònù nọ́mbà wọn tí wọ́n fi ń pè wọ́n, àwọn ni bọ́n ṣe track nọ́mbà wọn nìyẹn. Wọ́n á lọ kó gbogbo àwọn family member tó relate mọ́ àwọn agbésùnmọ̀mí. So now, ó wá di time lẹ́yìn táwọn ìjọba tán ti kó àwọn tó yẹ kí wọ́n kó, tọkàn ìjọba balẹ̀, wọ́n wá pe àwọn agbésùnmọ̀mí yẹn pé ó yá, ẹ jẹ́ ká negotiate báyìí. Ṣùgbọ́n lórí negotiation yìí, ẹ ká ṣe video call. Àwọn náà ní pé ok, kò sí wàhálà. So kí lẹ fẹ́ sọ? Àwọn ìjọba fojú wọn, wọ́n fojú wọn hàn. Àwọn agbésùnmọ̀mí náà wọ́n fojú wọn hàn. The next thing táwọn agbésùnmọ̀mí bá rí òun ni pé wọ́n rí àwọn family member wọn nínú fídíò. Àwọn ìjọba ń bẹ̀rẹ̀ pé ṣé mọ́ ẹni yìí, ṣé mọ́ ẹni yìí? Ah, wọ́n ní bí àwọn agbésùnmọ̀mí ṣe rí ojú àwọn arábí, the next thing, ọwọ́ wọn bọ́ pé àwọn arábí ti mú àwọn family member wọn. Wọ́n ní now ìjọba wa sọ pé wo ṣé tí àwọn tó wà pẹ̀lú yín yẹn, àwọn agbésùnmọ̀mí wá ń béèrè lọ́wọ́ ìjọba pé ó dáa, kí lẹ fẹ́ báyìí? Ìjọba ní pé wẹ́, nǹkan tá a fẹ́ ni pé gbogbo àwọn tí ó wà lọ́wọ́ yẹn, anybody ò gbọ́dọ̀ kú mọ́ nínú wọn. Ẹ gbọ́dọ̀ pa anybody mọ́ nínú wọn. Tẹ́ bá fi lè dán wò, ṣé ní gbogbo àwọn family member yín tó wà pẹ̀lú wa yìí, gbogbo wọn ti lọ nìyẹn. Pé tẹ́ bá ti rọra pa ẹyọ kan, gbogbo àwọn tẹ́ ń rí, gbogbo wọn lọ nìyẹn. The next thing, bí ọwọ́ àwọn agbésùmọ̀mí bọ́ wọn ṣe bọ́ ni. Now, àṣé àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n láyà tí máa pa àwọn èèyàn, àṣé wọn ò fẹ́ kí wọ́n pa any member, family member tiwọn. Ṣùgbọ́n àwọn dẹ̀ lé wọ́n dájú àti máa pa àwọn èèyàn. No wonder tí wọ́n fi jáde tán pé ẹ wo nǹkan táwọn fi ń ṣe, nǹkan táwọn ń ṣe ni pé gbogbo àwọn ọ̀gá wọn tó wà pẹ̀lú ìjọba pé kán release wọn. Ìdí la ṣe mọ̀ pé àwọn agbésùmọ̀mí, tẹ́ ẹ bá fẹ́ mú wọn, ẹ ṣáà track àwọn family member wọn. Tẹ́ bá ti lè mọ àwọn family member wọn, ẹ gbàgbé, àwọn èèyàn yín máa free, because àwọn wọn ò fẹ́ kí anybody nínú wọn kú. Ṣùgbọ́n báwọn ṣe wà, wọ́n ready àti pa anybody. Now, lẹ́yìn tí wọ́n rí i pé ìjọba ti kápá wọn, wọ́n á ní pé okay, nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé kí ìjọba má ṣe anything fún àwọn family member wọn, kí ìjọba cooperate, páwọn náà máa cooperate, kán release àwọn people wọn. Pé now ìjọba ní pé àwọn máa release àwọn people yín tẹ́yìn bá jà ti ṣe normal. The next thing, bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe sọ fún àwọn tí wọ́n jí gbé nìyẹn pé wò ó, ọ̀la lẹ máa lọlé. So now, gẹ́gẹ́ bí àwọn àlàyé náà ti ṣe lọ, Bí ìjọba ẹ bí wọ́n ṣe sọ fún àwọn arábí pé báwo lẹ ṣe fẹ́ release àwọn tẹ jí gbé, báwo la ṣe fẹ́ rí wọn, àwọn agbésùnmọ̀ wa ní pé okay, nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé ẹ lọ síbi báyìí báyìí báyìí, ẹ lọ dúró síbẹ̀, ẹ má sún mọ́ wa o, pé fẹ́ bá wa jà o, ẹ̀hẹ́n, kó má lọ dé pé àkókò máa pa gbogbo wọn dànù kí káwọn náà para wọn. Ìjọba ní pé ẹ má worry, níbo lẹ fẹ́ ká dúró sí? So bí wọ́n ṣe darí wọn pé okay, ẹ lọ síbi báyìí báyìí. Ibi táwọn ìjọba dúró sí, ó ń lọ bí ibi tó ti rìn yẹn, ó máa fẹ́ tó almost 2 hours rìn. Ṣé ẹ̀ ń rí difference? Ṣé ẹ̀ ń rí distance tí àwọn wọ́n ṣáà ní pé káwọn tí wọ́n jí gbé yìí, ẹ ṣáà máa lọ. Wọ́n direct wọn, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ máa lọ all the way, ẹ máa rí odò, ẹ máa cross odò ńlá kan, ẹ máa máa lọ, ẹ máa máa lọ, ẹ rí àwọn tí wọ́n fẹ́ help yín. Bọ́n ṣe fi wọ́n lẹ̀ kán máa lọ nìyẹn. Wọ́n ní now àwọn ará bíi wọ́n ní wọ́n rìn rìn rìn. Ta ló ṣàlàyé gbogbo eléyìí? Lára àwọn teacher ẹ, lára àwọn teacher tí ọkùnrin teacher tó yẹ pé wọ́n free, òun ló ń ṣàlàyé gbogbo bó ṣe lọ. Now wọ́n rìn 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 títí, wọ́n ní in fact ó dójú ẹ̀, àwọn ọmọ yẹn ò lè rìn mọ́ because ebi, kò sóúnjẹ, kò sí anything. Ẹ̀ rice tán, rice lásán tán rí jẹ tẹ́lẹ̀, ó wá di wípé kán máa jẹwé ló kù. Ah, ó pọ̀, ìyà yẹn pọ̀. Now wọ́n nígbà tí wọ́n wá débi odò pé àwọn tíṣà ni wọ́n wá ń pọn àwọn ọmọ yẹn tó fi ń cross wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ń cross àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n ṣàfi jáde. The next thing ni wọ́n fi wá rí àwọn DSS tí wọ́n wá help wọn. Now fún àwọn tí wọ́n pariwo pé o ìjọba mọ̀ ọ́n pẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo wẹ́, kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn èèyàn tún kú lórí ọ̀rọ̀ yìí pé so lórí olórí òṣèlú, politics ni wọ́n fi yanjú àwọn ẹni ẹlẹ́ni. Well, nǹkan táwa mọ̀ ni wípé gbogbo nǹkan tó pamọ́ ẹ níwájú èèyàn ẹ, kedere báyìí ni níwájú Elédùmarè. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Now wọ́n ti béèrè lọ́wọ́ ìyá ìyẹn principal, ṣé ìfẹ́ padà, ṣé máa lè padà sí iléèwé ẹ? Principal ti dá wọn lóhùn ẹ, principal ti sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ àní rí jù báyìí lọ. Ẹ a tún máa padà wá láti wá yànnàná ohun tí ìyá principal tó sọ àti ìgbésẹ̀ tó fẹ́ gbé pẹ̀lú gbogbo àwọn advice ẹ̀ táwọn èèyàn fún ìyá tíṣà ẹ. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ a ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ ó tún wá dọjọ́ mi o, ọjọ́ rẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ẹ kẹ́ dẹ̀ rántí láti subscribe, kẹ́ share ẹ kó lè débi tó dé. Ẹ ó tún wá dọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.